Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni. Ayérayé nínú ayérayé, mo ní mo wá yìn ọ́ lógo ni. Gbanigbani àgbà oyè, mo wá yìn ọ́ lógo ni. Aráyé àrọ̀rùn tó lọ kọrin kése, mẹ́bí mo wá yìn ọ́ lógo ni. Mo ní mi ò sí nípò àìsàn, mo wá yìn ọ́ lógo ni. Wọn ò sí nípò òkú, mo wá yìn ọ́ lógo ni. Wọn ò sí níbi wọ́n ti ń fẹ́ gbà fún mi lóúnjẹ, mo wá yìn ọ́ lógo ni. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Mo ti gbapá mi ó ṣe é gbé, mo gbẹ́sẹ̀ mi ó ṣe é gbé, mo lanu mi gbògìlà gbògìlà, ọ̀rọ̀ jáde síta. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà ní sàárè. N ò fi yọ wọ́n, èmi yìn ọ́ lógo ni. Mo wá yìn ọ́ lógo ni. Ayérayé nínú ayérayé, mo wá yìn ọ́ lógo ni. N ó mọ̀ yìn ọ́ ni, n ó mọ̀ kí ọ́ ni, n ó mọ̀ kí ọ́ ni. Mo ní o ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ ṣe ọ́ lọ́ba ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, mo wá yìn ọ́ lógo ni, mo wá gbé ọ ga ni, mo wá ṣe ọ́ lọ́ba ni. Nítorí pé mo mọ rírì oore rẹ lórí ayé mi. Ah! Mélòó mo fẹ́ kà? Mélòó mo fẹ́ rò? Tí n bá ní ń kà á gan, ọdún ó tún kọjá, oṣù ó kọjá, ọjọ́ ó kọjá, wákàtí ó kọjá, wíníwíní ó kọjá, ìṣẹ́jú ó kọjá. Ṣùgbọ́n àkà ìkà tán lóore rẹ lórí ayé mi. Òun ló jẹ́ kí n máa pé mo wá yìn ọ́ lógo ni. Ẹ tún ti jí wá sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní. Ọ̀pọ̀ lájọ sùn lánàá, wọ́n sì ti jí wọn pẹ́pẹ́pẹ́ lóòrè ní. Wọ́n ti gan, wọn ò ṣe é jí mọ́. Ṣùgbọ́n o sì kà wá mọ́ àwọn alààyè tí ó mọ yìn ọ́. À, bàbá mi, ìwọ ṣáà mọ tọ́jú èmi lọ, èmi ò mọ yìn ọ́ ni. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ abẹ́ àkóso ohùn mi lóòrè ní. Ẹ jẹ́ jọ gbójú ayọ̀ sókè ká jọ máa yin Elédùmarè torí pé ó nìkan náà ni gbogbo ọpẹ́ ìyìn àti ògo ló tọ́ sí. Kí máa fi ẹ náà kí máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ títẹ̀ ní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Ọmọ yẹn kan bí 1 million, kí ló ṣẹlẹ̀? Ẹ nà ẹ ti mọ̀ pé ọlá Jésù ni mo jẹ. Ayé lémi lémi kò rí mi bá. À, ọlá Jésù ni mo jẹ. Èṣù gbé mi làágbé tì. Orin ni ẹ mú gbogbo yín tẹ́ wá lé, ẹ jẹ́ ká jọ máa jọlá Ọlọ́run ní ìṣó, ká máa jọlá Elédùmarè. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo kó tá a ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, àwa àti ẹ̀ gbajúgbajà lájọ máa ń wá. Àwọn èèyàn pàtàkì, àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì, àwọn tí wọ́n ń ṣe ribiribi láwùjọ náà lájọ máa ń wá sórí ètò ìjíròrò òwúrọ̀. Gbajúgbajà tátùjọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà nílé agodo pẹ̀lú mi. Ṣùgbọ́n tí àsìkò bá tó, ẹ máa rí ojú wọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣíra wa létí lórí ni, ó náà ni màá pe àkórí ẹ̀ ní jẹ́ onígbọ̀wọ́ ohun tó dáa fún ẹnì kejì rẹ. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé tí ẹnì kejì wa bá ti sọ wípé mo máa fẹ́ ṣe nǹkan tó dáa, mo máa ní èròǹgbà tó dáa, inú wa sì ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́.
Bí èròǹgbà tó dáa yẹn bí ò ṣe ní wá sí ìmúṣẹ, òun ni gbogbo èrò tẹ́ ẹ máa máa gbà kò dáa bẹ́ẹ̀. Bá ṣe mú ọdún tuntun yìí, tọdún tuntun ń lọ yìí, ẹ jẹ́ ká máa jẹ́ onígbọ̀wọ́ ohun tó dáa fún ọmọlàkejì wa. Tọmọlàkejì wa bá ní èròǹgbà tó dáa, ẹ ṣe jẹ́ ká kọ́wọ́ tì wọ́n lẹ́yìn, ká support wọn báwọn léèbó ṣe sọ́nù, ká ràn wọ́n lọ́wọ́. Ẹ má jẹ́ kó já wa gan la máa wà nídìí ìbàjẹ́ ìdí kò ní ṣe é ṣe. Àní kò ní ṣe é ṣe, ṣẹ́ kí ló ń ṣe? Ó tiẹ̀ ti pọ́n wọn jù. Ṣé òun nìkan ni? Kìíní kan? Àà. Ìwà bẹ́ẹ̀ ò dáa. Àwọn Yorùbá wọ́n máa ń sọ̀rọ̀ kan wọ́n pé oore báyìí ni oore máa ń wọ́tọ̀. Tó o bá jẹ́ onígbọ̀wọ́ ohun tó, onígbọ̀wọ́ láti jẹ́ kí ohun tó dáa kó tẹ̀síwájú, ìwọ náà ó bá ń bẹ. Ó bá ń bẹ. Ẹ dákun ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá. Ẹ jẹ́ ká pa ìwà àrankàn, ìṣọ̀tẹ̀, ká pa wọ́n tì, àwọn ìwà tí ò dáa ní tí ọmọ nínú ilé kejì wa tàbí ọ̀rẹ́ wa tàbí ayálégbé tàbí alábàáṣiṣẹ́pọ̀ tó bá ń gbìyànjú láti gòkè, ẹ jẹ́ á kọ́wọ́ tì wọ́n, nítorí pé ìwọ pàápàá fúnra ara rẹ ó bá ń bẹ̀, ó jèrè ẹ̀. Oore báyìí ni oore máa ń wọ́tọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tá a bá fi padà dé, èmi àti àlejò mi lájọdé. Ẹ kú ojú lọ́nà, ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ sọ fún wa lẹ́ẹ̀kan orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayélujára Ṣọlá fún mi aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ ṣe rí àlejò mi tí mo rè fi jó gbé sórí ìjókòó. Àwọn náà tí wọ́n ń kalẹ̀, wọ́n tí wọ́n ń digbí. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ rọra mà.
Yes, ma'am.
Ìjíròrò òwúrọ̀ ni, ẹ kú òwúrọ̀. Ṣé dáadáa lẹ dé?
Yes, ma'am.
Olúwa ṣeun. Ẹ mọ́ tijú o. A kì í mọ́ tijú ní orí ètò ìjíròrò òwúrọ̀ o. Kí n tí ẹ mú láti fi gèlè yín, ṣé kọjú sọ́kọ ni? Ó scatter. Ẹ̀rí tí ayọ̀ gan pé, gèlè yìí galága jù, ó kélékè. Ẹ ǹlẹ́, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, ma'am. Yes, ma'am.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà ma.
Olúwa ṣeun. Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò tèmi bó ṣe gúnrégé, ojú wọn gúnrégé, ó rẹwà. Ẹ já ṣe báyìí. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Ìdòwú Monísọ́lá.
Ìdòwú Monísọ́lá. Ó dáa. Ní orúkọ yín. Ọmọ bíbí ìlú bo ni yín? Ìlú wo?
Ọmọ bíbí ìlú Iléṣà ní Ọ̀ṣun State.
Iléṣà. Ọmọ Iléṣà ni. Mo ṣáà sọ náà. Ẹ ti accommodate mi nílùú yín rí nígbà tí mo lọ ṣe NCE Ọ̀ṣun kọ́. Ṣé ẹ mọ ilé ìwé wọn? Ọ̀ṣun College.
Yes, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ ẹnu ọ̀nà Iléṣà báyìí, bẹ́ẹ̀ bá ń bọ̀ láti ọ̀nà Ifẹ̀, ẹ kàn kan Ọ̀ṣun College ni.
Ọ̀nà Ọ̀ṣun.
Ọ̀ṣun kọ́, Ọ̀ṣun kọ́. Àwọn ilé ìwé tó dáa ni. Ó dáa, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni sister mi Monísọ́lá Ìdòwú máa ń ṣe?
Orin ni mo máa ń kọ.
Irúfẹ́ orin wo?
Orin gospel.
Orin ẹ̀mí.
Gospel, bẹ́ẹ̀ ni.
Olórin ẹ̀mí ni yín. Lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí ńkọ́, ṣé ẹ tún ní àwọn iṣẹ́ mi tí ẹ fi ń pawọ́dà?
Bẹ́ẹ̀ ni mà. Tailoring.
Ẹ ṣiṣẹ́ aránṣọ ránṣọ.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ aránṣọ, iṣẹ́ ránṣọ ránṣọ.
Lẹ́yìn iṣẹ́ ránṣọ ránṣọ ńkọ́?
Iṣẹ́ òògùn, pharmacy.
Ẹ tún ṣe pharmacy.
Bẹ́ẹ̀ ni.
Mọ́ tailoring, ẹ̀yin nìkan tán. Lẹ́yìn yẹn tún kọ́, ẹ ti jọ lánàá atọ́kùn ètò. Ó yá, iṣẹ́ 1 million la ló máa ń ṣe pọ̀. Ó yá, iṣẹ́ mi wo lẹ tún ṣe?
Àwọn iṣẹ́ méjì tí mò ń
Iṣẹ́ méjì tẹ gbajúmọ̀. Àwọn iṣẹ́ méjèèjì yẹn ṣé ẹ̀ ń ṣe dáadáa, wọ́n dẹ̀ ń powó wọlé?
Mò ń ṣe iṣẹ́ ránṣọ ránṣọ yẹn.
Díẹ̀ díẹ̀.
Mo rí pé mò ń ṣe. Because mò ń ṣiṣẹ́ náà, mo wà níbi iṣẹ́, mo máa ń lọ ibi iṣẹ́ náà. So mi ò fi bẹ́ẹ̀ dúró sílé.
Iṣẹ́ òògùn, àbí? No, ẹ ń ṣiṣẹ́ ìjọba.
Rárá, mo máa Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nínú, ní Redeem.
Okay. Redeemed Christian Church of God.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń bá wọn ṣiṣẹ́.
Níbẹ̀. Ó dá ẹja ṣe báyìí tí orúkọ tí gbogbo àgbáláyé máa ń pè yín nídìí iṣẹ́ orin.
Monísọ́lá Aláyọ̀ ló mọ̀ mí sí nídìí iṣẹ́ orin.
Monísọ́lá Aláyọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Orúkọ Monísọ́lá Aláyọ̀ yẹn, kí ló ṣe wáyé?
Ó wáyé nípasẹ̀ orin yẹn. Aláyọ̀ wájú yẹn. Gangan gangan ló dúró fún iṣẹ́ orin yẹn. So Monísọ́lá gangan lórúkọ tèmi.
Orin ìyìn, ó túmọ̀ sí pé anything tá bá ti ń pè ní orin ìyìn, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan ayọ̀.
Bẹ́ẹ̀ ni mà. Nǹkan tá gbọ́dọ̀ máa fi ìdùnnú ṣe.
Tá gbọ́dọ̀ máa fi ìdùnnú ṣe. Mo sì tún ti kẹ́kọ̀ọ́ kan, Monísọ́lá Aláyọ̀. Monísọ́lá tó jẹ́ pé iṣẹ́ aláyọ̀ ni ó ń ṣe. Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Tí ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó ọdún mélòó?
Tí mo ti wà nídìí iṣẹ́ orin, tí mo ti máa ń kọrin, join choir, ó ti ṣe díẹ̀. Àmọ́ tí mo ṣẹ̀ wá bẹ̀rẹ̀ pé mo fẹ́ máa fi ṣe iṣẹ́ gan.
Ó tó ọdún mélòó? Tẹ́ ẹ mú professionally.
Tí mo ṣẹ̀ wá mú, ó ti tó bí, ó ti lọ ọdún 3 náà báyìí tí mo ṣẹ̀ mú. Mo ti ń ṣe tẹ́lẹ̀, bẹ́ẹ̀ mi mú bí,
Gbogbo ẹ̀ náà la ṣì máa gbọ́ lórí ètò lónìí.
Tí mo ṣẹ̀ wá mú báyìí bí ọdún 3.
Bí ọdún 3 Tẹ́ ẹ mú professionally, tẹ́ ẹ mú gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń pa owó wọlé, tẹ́ fi ń yin Ọlọ́run lógo.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Iṣẹ́.
Ẹ já ṣe báyìí, kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí? Kí lẹ ṣe bára yín nídìí ẹ̀ tẹ́ wá fi wò pé okay, jẹ́ ẹ mú professionally? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Ẹ túṣu dé ìsàlẹ̀ kòkò fún wa.
Iṣẹ́ orin ẹ̀mí tí mò ń ṣe yìí, mi kò ń ṣe nǹkan tí mo lá àlá kan pé mo máa ṣe. Because ní school gan, accountant ni mo read. Accounting ni mo ṣe.
Accounting lẹ ṣe.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ mo máa ń lálàrí láti kékeré láti ilẹ̀ pé mo máa ń kọrin. Bẹ́ẹ̀ ojú orun ni mo ti máa ń rí. Mi tí, mi.
Ẹ rí lójú ayé.
Bẹ́ẹ̀ ni mà. So ìgbà tó ṣá, mo ṣáà join, mo bẹ̀rẹ̀ choir ní church. Later ló di kí wọ́n máa pray fún mi, kí wọ́n máa sọ fún mi wípé mo sì máa padà lọ sídi orin o.
iṣẹ́
Mo sì máa padà lọ sídi iṣẹ́ orin o. Ah! Mo wá rí pé ó ti ń, ó ti ń jáde gan, ó ti ń jáde jù.
di lemọ́ lemọ́.
Èmi fúnra mi náà mi lè ṣe ni. Màá lálàrí ní ṣá. Pé mo ríra mi pé mò ń kọ orin. So ó ti pọ̀ jù. Tó yẹ kí n wá wò pé ah, okay.
Kẹ́kẹ́ kúkú gbajúmọ̀.
Kí n kúkú gbajúmọ̀.
Níbo gangan lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin? Ká tẹ̀ sọ pé kẹ́ tó mú professionally.
Ọ̀ṣun State náà ni, ní Iléṣà.
Àti kí ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nígbà yẹn? At least ẹni tó wá máa mú iṣẹ́ orin professionally, ẹ ti máa mọ̀ ọ́ kọ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni, mò ń kọ́ ní church. Mo join choir, mo wà nínú àwọn tó ń kọrin ní church nígbà yẹn. So ibi tí mo ti bẹ̀rẹ̀ díẹ̀, díẹ̀, díẹ̀ náà nìyẹn. Títí tí mo fi wá wò pé ah, mo ti lè.
Ẹ ti lè dá dúró.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí tí ẹ̀ ń sọ yẹn pé ẹ join choir ẹ ṣe yẹn ti tọ́dún mélòó?
Ah, mo ti wà nínú choir nígbà tí mo ti wà bí ọmọ ọdún 10. Bí ọmọ ọdún 10 ni mo ti wà nínú choir. Tá ti máa ń kọrin. A kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí children choir. Ó yá, a lọ sí teenagers. Ó yá, mo ṣẹ̀ wá darapọ̀ mọ́ àwọn adult choir.
Ẹ tó wá ní ẹ̀ ń dá dúró. Ní bí ọdún bí 3 sẹ́yìn tí ẹ ti ẹ̀ wá mú iṣẹ́ orin professionally yìí, ṣé ẹ ti ṣe album?
Mi ò tí ṣe full album. Bẹ́ẹ̀ mo ti ṣe Àwọn singles.
àwọn singles. Singles bí mélòó?
Mo ti ṣe singles mẹ́ta. Ìkẹta mi ò tí gbé síta, bẹ́ẹ̀ ó ti wà nílẹ̀. Bẹ́ẹ̀ mi ò tí gbé síta. Bẹ́ẹ̀ méjì ti wà níta.
Èwo ni alákọ̀ọ́kọ́?
Alákọ̀ọ́kọ́ Ọdún Ayọ̀.
Ọdún Ayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èkejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì, Ẹ̀gàn Mi Á Dògo.
Ah, ẹ̀gàn tèmi gan á dògo. Ẹ̀gàn mi á dògo láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀gàn gbogbo wa á dògo ńlé. Lọ́lá Ọlọ́run ọba. Nínú ọdún tuntun tá a wà yìí, gbogbo ẹnu ẹ̀gàn táyé fi ń pè wá náà ló máa dògo, tó máa dayọ̀, tó máa dijó, tó máa dọpẹ́. Sister mi, ká má tiẹ̀ sọ pé àgbóhùn yín tí a ṣà ń pé olórin ẹ̀mí ni mí, olórin ẹ̀mí ni mí látàárọ̀. Èwo lẹ fẹ́ kọ fún wa? Ẹ má tiẹ̀, Ọdún Ayọ̀ yẹn, ká lọ fi ojú ara wa wò ńlé fúnra ara wa. Ṣùgbọ́n ó yá, ṣé ẹ kọ Ẹ̀gàn Mi Á Dògo fún wa ká tiẹ̀ fi gbóhùn tìyín náà lórí ètò léni?
Ẹ̀gàn mi á dògo. Ẹ̀gàn mi á dògo. Ẹ̀gàn mi á dògo lórúkọ Jésù. Ẹ̀gàn mi á dògo.
Akúkú dògo.
Ẹ̀gàn mi á dògo.
Á dògo.
Ẹ̀gàn mi á dògo. Ẹ̀gàn mi á dògo lórúkọ Jésù. Ẹ̀gàn mi á dògo.
Ah, ẹ kọ́ sí tí mo ti ń wọnú ẹ̀mí lọ. Ó yá.
Àìrọ́mọbí á dògo.
Á dògo.
Àìníṣẹ́ á dògo.
Akúkú dògo.
Àìlówó lọ́wọ́ á dògo lórúkọ Jésù. Ẹ̀gàn mi á dògo.
Ó yá, sọ tiẹ̀.
Ẹ̀gàn mi á dògo.
Ee.
Ẹ̀gàn mi á dògo.
Bàbá, mo bẹ̀bẹ̀ o.
Ẹ̀gàn mi á dògo
lórúkọ Jésù.
Ẹ̀gàn mi á dògo. Ó ṣẹ̀gàn Jósẹ́fù dògo. Olórí burúkú ọmọdé lórí ire. Ó ṣẹ̀gàn Jábésì dògo. Olórí burúkú ọmọdé lórí ire. Ẹ̀gàn mi á dògo lórúkọ Jésù. Ẹ̀gàn mi á dògo.
Ó kúkú máa dògo.
Ẹ̀gàn mi á dògo. Ẹ̀gàn mi á dògo. Ẹ̀gàn mi á dògo lórúkọ Jésù. Ẹ̀gàn mi á dògo.
Ipò tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn. Ẹ̀gàn mi á dògo. Bẹ́ẹ̀ ni o, ẹ̀gàn mi á dògo láṣẹ Ọlọ́run. Gbogbo yín tẹ́ wà nílé náà àti gbà á ládùúrà. Kó tiẹ̀ tó di pé a gbẹ́nu lé pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọrin. Sister mi, a fẹ́ dé òkè lọ́hùn gan báyìí ná. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Ọdún Ayọ̀, jẹ́ ká gbọ́.
Ọdún Ayọ̀. Ọdún Ayọ̀ yìí kì í sọ wípé tá a bá padà dé, ẹ máa wá sọ inspiration tó wà behind orin Ọdún Ayọ̀ yìí náà fún wa. Ọdún Ayọ̀ láti ọwọ́
Monísọ́lá Aláyọ̀.
Monísọ́lá Aláyọ̀. Ṣé a máa rí lórí YouTube yín?
Bẹ́ẹ̀ ni, màá wà lórí YouTube.
Ó dá, àlejò wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lénìí. Wọ́n ní ká lọ wo Ọdún Ayọ̀ láti ọwọ́ tiwọn gangan. Monísọ́lá Aláyọ̀, a rí lórí fọ́nrán. Ká fi fi ẹsẹ̀ rajó ńlé tá a bá padà dé. N tó bí Ọdún Ayọ̀, àlejò mi, wọ́n sì máa sọ fún wa. Bẹ́ẹ̀ dẹ̀ ré, gbogbo àwọn nǹkan tó ti dojúkọ nídìí iṣẹ́ orin ẹ̀mí, gbogbo ẹ̀ náà la sì máa gbọ́. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, a padà bọ̀.
Ọdún yìí o, ọdún ayọ̀ mi ni. Ọdún yìí o, ọdún ògo mi ni. Ọdún yìí á tù mí lára, ọdún yìí á tù mí lára.
Ọdún yìí o, ọdún ayọ̀ mi ni.
Ọdún ayọ̀ mi ni.
Ọdún yìí o, ọdún ògo mi ni. Ọdún yìí á tù mí lára, ọdún yìí á tù mí lára.
Ọdún yìí o, ọdún ìgbédìde mi ni. Lọ́dún yìí o, ayọ̀ á wọlé mi. Lọ́dún yìí o, a ó sẹ́kún mi dẹ̀rín. Ee, ọdún ayọ̀ mi ni. Mo ní ọdún yìí o, ọdún ìgbédìde rẹ ni. Lọ́dún yìí o, ayọ̀ á wọlé rẹ. Lọ́dún yìí o, a ó sẹ́kún rẹ dẹ̀rín. Ee, ọdún ayọ̀ rẹ ni. Ọdún ayọ̀ rẹ ni.
Ọdún ayọ̀ mi.
Lórúkọ Olúwa.
Ọdún yìí o, ọdún ògo.
Ọdún ògo rẹ.
Ọdún yìí á tù mí lára, ọdún yìí á tù mí lára.
Á tù ẹ́ lára. Aha! Tó o bá mọ̀ wípé ọdún yìí ọdún ayọ̀ rẹ ni, wàá fi ìgbàgbọ́ sọ wípé, "Hey, ọdún yìí,
Ọdún mi ni.
Ẹ̀hẹ́, ìgbà yìí,
Á tù mí lára.
Ayọ̀ yìí,
Á ní tèmi.
Ìtura yìí,
Á tù mí lára.
Ìgbà yìí,
Á tù mí lára.
Hey.
Á tù mí
Ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, èmi àti sister mi Monísọ́lá Aláyọ̀. Mo gbà á.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn. Monísọ́lá Aláyọ̀, àwọn náà ni àjọ ń sọ̀rọ̀ léni. Olórin ẹ̀mí ni wọ́n, gbajúgbajà olórin ẹ̀mí, ọ̀kan gbòógì lára àwọn olórin ẹ̀mí ilẹ̀ yìí tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́, tí Ọlọ́run sì tún máa gbà fún síwájú àti síwájú sí i náà ni. Ẹ kú kalẹ̀ lórí ètò, sister mi.
Yes, ma.
Ẹ ǹlẹ́ mà. Ṣé ẹ̀yin gan, ṣé ẹ̀ ń gbádùn ara yín? Wọ́n sì ṣàdúrà fún wa ká tó lọ ilé agbára lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n ní ẹ̀gàn wa á dògo, ẹ̀gàn gbogbo wa á dògo, ẹ̀gàn tèmi á dògo, tiyín náà á dògo. Sister mi, mo ní kó tó di pé a lọ sókè lọ́hùn, mo sọ pé tí a bá ti padà dé, inspiration tó wà behind Ọdún Ayọ̀, ẹ jẹ́ á gbọ́.
Yes, ma. Ọdún Ayọ̀ jẹ́ orin tí mo kọ́kọ́ gbà ní àkọ́kọ́ nígbà tí mo pinnu wípé mo ti gbà láti máa ṣiṣẹ́ orin.
Máa kọ orin.
So ó jẹ́ orin tí mo kọ́kọ́ gbà. So níbi tí mo ti, mò ń pray lọ́jọ́ yẹn, mò ń gbàdúrà lọ́jọ́ yẹn ni. So lórin yẹn.
Ẹ ń gbàdúrà lọ́wọ́ ni ẹ fi gba orin lójú ayé àbí lójú orun?
Bẹ́ẹ̀ni. Lójú ayé ni mà.
Lójú ayé. Ọlọ́run wá kọ sí yín.
Mo kàn, bí mo ṣe ń gbàdúrà, mo máa ń praise Ọlọ́run nínú àdúrà. So most of the songs ibẹ̀ ni ó ti máa, mo kàn lè máa kọ orin tó jẹ́ wípé mi ò gbọ́ rí, èèyàn kankan ò dẹ̀ tí ì kọ rí. Níbi tí n bá ti ń yin Ọlọ́run nínú àdúrà, ni mo ti, lóòótọ́ mo Ọdún Ayọ̀ bí ọ̀rọ̀ pé ẹ̀hẹn, pé mo gbọ́ orin tó jọ bẹ́ẹ̀ rí pé Ọdún Ayọ̀. Àmọ́ kò ń ṣe bí ẹni yẹn ṣe kọ, kò bára mu.
Kò bára mu.
Rárá, kò bára mu.
Ó dáa, torí orin náà, orin tó dáa ni, orin àdúrà ni. Òun ló jẹ́ kí èmi sọ wípé kí ẹ sọ inspiration tó wà behind orin náà fún wa. Ìdí iṣẹ́ orin láti bí ọdún bí mẹ́ta sẹ́yìn, kí ni àwọn nǹkan tí ẹ lè sọ wípé ẹ̀yin fúnra yín o, ẹ ti dojúkọ?
Ah, ìdojúkọ ńlá ló wà nídìí iṣẹ́ orin o.
Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ díẹ̀ ńbẹ̀.
Téèyàn ò bá ní sùúrù, ẹ̀hẹn, kò ní fẹ́ dúró nídìí iṣẹ́ orin rárá. Torí ìgbà míì tí ò bá sí olùrànlọ́wọ́ tó máa ràn yàn lọ́wọ́, lásìkò téèyàn bá nílò ìrànlọ́wọ́, tí ò bá sí olùrànlọ́wọ́, especially tí ò bá tún wá sí ẹni tó jẹ́ wípé ó lè encourage èèyàn, bí kí èèyàn máa ṣiṣẹ́, kó dàbí pé kò mọ̀ ọ́n ṣe. Ó máa ń mú kó súyàn. Ó máa ń mú kó súyàn tí ò bá ti sí olùrànlọ́wọ́, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń mú kó súyàn.
Bẹ́ẹ̀ni.
Téèyàn ò bá dẹ̀ lówó lọ́wọ́ ní Nàìjíríà tá wà yìí, bí ìgbà téèyàn ò bá jámọ́ nǹkan kan ni. Because ojú táwọn èèyàn fi máa máa wo èèyàn, bó ṣe máa mú yàn gan. Ìyẹn gan máa jẹ́ ó tó fẹ́yàn láti fi iṣẹ́ yẹn sílẹ̀ pé, "Ah, iṣẹ́ eléyìí o, mi ì ṣe mọ́."
Mi ò ká tó.
Bẹ́ẹ̀ni.
Ní apá bí pé ẹ̀ ń sọ̀rọ̀ pa iṣẹ́ orin òun àti owó, àwọn méjèèjì jọ ń lọ pọ̀. Ẹ ṣé ká wò dáadáa. Àwọn kí ni èèyàn nílò owó láti ṣe nídìí iṣẹ́ orin ẹ̀mí? Èmi ṣe bí wọ́n sọ pé àwọn tó ń kọrin ẹ̀mí wọn ò ṣe bẹ́ẹ̀ nílò owó tó pọ̀. Àbí bó wà ní? Ẹ ṣá wò.
Olórin ẹ̀mí nílò owó o. Owó ni torí, owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Láìsí owó, lóòótọ́ ìgbà míì gbogbo nǹkan kọ́ tún ni owó. Àmọ́ lórí ọ̀rọ̀ orin, èèyàn nílò owó o.
Tó pọ̀ rẹpẹtẹ.
Èèyàn nílò owó o.
Ó lẹ́ fi ya fídíò.
Kí èèyàn tó lọ studio, kí èèyàn tó ṣe production, kí èèyàn tó ṣe gbogbo ẹ̀.
Ó lẹ́ fi wọ studio.
À, èèyàn nílò owó láti ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Nǹkan tó pọ̀.
Èèyàn nílò owó.
Olórin ẹ̀mí nílò owó. Adójúkọ níbi tí à ń pè wá káàkiri ká wá kọrin ńkọ́ ní àwọn ìpè ìyìn lógo káàkiri.
Àdojúkọ tó wà níbẹ̀ náà ni téèyàn ò bá tí lórúkọ dáadáa, àdojúkọ gidi ló wà níbẹ̀. Náà jẹ́ kí n sọ pé ẹni tó bá lè ṣiṣẹ́ orin máa jẹ́ ẹni tó bá ní sùúrù gan.
Because àwọn ìgbà tó jẹ́ pé èèyàn ló máa kọ́kọ́ dé bẹ̀. Òun ló máa kọrin gbẹ̀yìn.
Ee, fága.
Ló pọ̀ jù.
Àwọn ṣíà.
So tí èèyàn ò bá ní sùúrù, ìdojúkọ tó wà níbẹ̀ náà nìyẹn. Èèyàn máa lọ sójú, ó tiẹ̀ tó èmi mo ṣe wà, mi ń fi towó ṣe tí wọ́n bá pè mí. Mi ń fi towó ṣe, mi kì í sọ wípé à, ẹ send òye báyìí sí mi or nǹkan náà. Because mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, mo máa ń fẹ́ kí ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Mo mọ̀ pé tó bá tó àsìkò tó Ọlọ́run máa ṣe, ó máa ṣe gbogbo ẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ni.
So àmọ́ àwọn àdojúkọ tó wà níbẹ̀ ni pé bóyá kí ẹ dé bẹ̀, ẹ lè jẹ́ àkọ́kọ́. But torí present situation yín, ẹhẹn, ó lè jẹ́ pé èèyàn ló máa kọrin gbẹ̀yìn àti ẹ lọ ibì kan ní last year yìí bí October. Tó jẹ́ pé àwọn tó jẹ́ band mi tá jọ lọ gan, wọ́n ṣà inú bí wọn, wọ́n yarí pé à, ẹ ní kọrin bí lónìí o, ẹ ní kọrin o pé kí n má tí ẹ gbà rárá.
Wọ́n ti yarí.
Mo ní kò sí nǹkan tí a máa ṣe, a máa kọ́ náà ni. Because stress ta pass through lọ́jọ́ yẹn.
Kẹ́ ẹ tó dé bẹ̀.
Ká tó dé bẹ̀. Kò ń dẹ̀ ṣe pé bóyá bí tá lọ, bóyá a ti gba owó ká tó lọ.
Owó.
Àwa lọ ń tiwa pé à, a fẹ́ lọ kọrin, a dẹ̀ lọ. So nǹkan tá pass through, tá ti pass through lójú ọ̀nà, àwa ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dé bẹ̀.
Fẹ́ lọ yin Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Tó kọ́kọ́ dé bẹ̀. So ìgbà tá tún máa dé bẹ̀ tán, ká tó ráyè kọrin, gbogbo àwọn olórin tó ṣẹ̀ kọrin lójú wa ṣe everything. Gbogbo wọn pátápátá ló bá wa ń bẹ̀. So ó jẹ́ kó máa mú
Ẹ ti ẹ̀ dúpẹ́ pé ẹ sì tún kọrin náà, àbí wọ́n ò tún pè yín náà?
A pàpà ṣá kọrin bí ìṣẹ́jú díẹ̀ ká tó kúrò níbẹ̀.
Ìṣẹ́jú 5. Ọlọ́run á ṣe tó dáa fún kálukú.
Àmín Jésù. Àmín.
Ọ̀rọ̀ rẹ gbogbo yín náà tẹ wà nílé, ẹ̀yin organizer program. Ẹ má máa jẹ́ ká máa fojú pa àwọn olórin ẹ̀mí tó ṣẹ̀ ń dìde bọ̀. Ẹ má máa jẹ́ ká máa fojú pa wọ́n rẹ́. Ẹ mọ̀ bóyá àwọn gangan lọ́lọ́run wá dúró dè ń bẹ̀, kì í ṣe àwọn tó ti lóko tó lóko tó lóko tẹ kó jọ. Ẹ dákun. Sister mi, kí ni èròǹgbà yín tẹ wá wò láti ṣe àwo orin jáde?
Yes, ma'am.
Kí ni èròǹgbà yín? Kí lẹ̀ ìgbà wo lẹ̀ ń wò? Kí ni ìyànjú wo lẹ̀ ń gbà kẹ́yìn náà lè kó àwo orin tí yín jáde? Ìyẹn album.
Mo ń gbìyànjú, àmọ́ kí Ọlọ́run kó tún rán mi lọ́wọ́.
Ó di dandan.
Torí ara nǹkan tí mò ń sọ náà ni pé owó. So ibi tó owó ní ṣe gan, ibi tó kópa nìyẹn. So tó owó bá sí nílé, kò sí ẹni tó lè.
Ṣùgbọ́n a tẹ̀ gbọ́ pé owó.
Àmọ́
Ṣùgbọ́n irú bóyá àwọn orin inú album yẹn, ẹ̀yin náà tí ń tóbi mélòó nílẹ̀ ká tẹ̀ sọ pé okay kò tíì wọ inú, ẹ tí ì lọ ṣe production. Ẹ ti ní tóbi mélòó, Tẹ ti kọ sílẹ̀.
Pé tí mo ti kọ sílẹ̀ àbí? Tí mo bá fẹ́ ṣe album, pé mo fẹ́ ṣe album, pé mo ṣetán mo fẹ́ ṣe album lónìí. In fact, mo lè ṣe méjì gan léra. Pé lórin tó wà nílẹ̀ pé tí Ọlọ́run fún mi o. Ẹhẹn, pẹ̀lú agbára Ọlọ́run tí mo ti kọ sílẹ̀. So mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ lè ṣe album méjì. Kí lẹ ṣe wá ń gba àwọn ìmísí ìmísí tó dáa yẹn tí ẹ ti fi kọrin bí tó lè gbanú album méjì kalẹ̀, orin tó ti lé bí ní bí 20 nìyẹn?
Nípasẹ̀ àdúrà náà ni. Because oníkálukú ló ní ọ̀nà tó Ọlọ́run fi ń bá sọ̀rọ̀, tó Ọlọ́run fi ń kọ sí. Àmọ́ èmi tí mo bá ń pray, mo like kí n máa praise Ọlọ́run, kí n máa kọrin ìyìn ju kí n máa bèèrè nǹkan gbà mí lọ, or kí n máa kí Ọlọ́run níbi tí oore ọ̀fẹ́ tó Ọlọ́run fún mi, níbi tèmi dá sí sọ́dọ̀ Ọlọ́run. So nínú ẹ̀ ni mo fi máa ń rí àwọn orin tí màá ti ẹ̀ máa kọ àwọn orin yẹn. Nǹkan tí mo ṣà máa mọ̀ nígbà yẹn ni pé orin òun yẹn òun kò lè jẹ́ orin tó jẹ́ pé bóyá èèyàn kan ti kọ rí.
Ti kọ rí.
Èmi gan ò ní gbọ́ rí. Bẹ́ẹ̀ máa kàn ṣà mọ̀ wípé tí bá ti ń yin Ọlọ́run tí mo dẹ̀ ń gbàdúrà báyìí, màá rí oríṣiríṣi.
Ẹni ẹ fẹ́ràn láti máa kí Ọlọ́run, mo he yẹn nínú ọ̀rọ̀ yín nísìnyí. Bóyá kẹ̀kẹ́ Ọlọ́run náà fún àwa náà ní ìṣẹ́jú bí 2 ká tó fi gbóhùn yín lẹ́ẹ̀kan sí.
Alágbádá iná. Aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ọba àwọn ọba. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀.
Atófiṣẹ́ ogun rán. Ọba tí èèyàn kan ò lè mú. Ọba tí èèyàn kan ò lè pa. Ọba tí èèyàn kan ò lè dá dúró. Àrí ìró àlá Elédùmarè. Ọba àwọn ọba. Ọlọ́run àwọn Ọlọ́run.
Ọlọ́run.
Ọba ìbẹ̀rẹ̀, ọba òpin.
Kábíyèsí.
Ọba tó ń jagun Láì dúró sójú ogun. Ọba tí èèyàn kan ò lè dá dúró. Ọba tí ò ṣe dá dúró. Ọba tí ò ṣe sí lọ́wọ́ iṣẹ́.
Kábíyèsí.
Ẹni èyí tó bá gbé sókè kò sí ẹni tó lè dá dúró.
Ń bo.
Ohun tó bá sọ wípé ó máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba ńlá ni.
Ọba ńlá.
Asọ̀rọ̀ kọlù bí ògiri gbígbẹ. Arúgbó ọjọ́.
Arúgbó ọjọ́.
Ọba tó lè ṣe ohun gbogbo. Ọba tó ní ohun gbogbo nínú ohun gbogbo.
Tó mọ ohun gbogbo.
Ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Òpin ohun gbogbo. Àárín ohun gbogbo. Ìkángun ohun gbogbo. Olùdáyé, olùdá ọ̀run. Ọba òrùn. Ọba òṣùpá. Ọba ìràwọ̀. Ọba gbogbo ohun tó ń dán àti èyí tí ò dán. Arúgbó ọjọ́, ọba alápá kábíkábí. Ọlọ́run tí ń gba, tó ń gbani. Agbanilágbàtàn. Agbani má fi ti ọjọ́ orí ṣe. Ayanni lá má fi ti ipò ṣe.
Bẹ́ẹ̀ni o.
A ṣe yí òwú.
Ayanni má fi ti beauty ṣe.
A ṣe yí òwú Ọlọ́run.
A ṣe òun bàbá mi, bàbá mi, mo gbé fún ọ, mo gbé fún ọ, mo tún bá rúburúbu níwájú rẹ, àríro àlá. Ògbénu wúndíá Ṣọlá, ògbénu ọmọ ènìyàn fún ọ. Alápá kábíkábí gbogbo ìdílé Jésè, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ìwọ náà là ń kí, tá ń kí, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní ẹ ní band.
Bẹ́ẹ̀ni mà.
Tí ẹ ti kó ọmọ ẹgbẹ́ jọ, ó ti tó bí ìgbà wo?
Ìgbà tí mo pinnu pé mo fẹ́ bẹ̀rẹ̀ yẹn, year yẹn náà, lọ́lọ́run ti ràn mí lọ́wọ́ láti rí àwọn èèyàn bíi pé láti rí àwọn ènìyàn ní agbègbè mi. Ní ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ bí oṣù tí mo bẹ̀rẹ̀ mi àti èèyàn kan ṣoṣo. Èèyàn kan ni mo rí mú mọ́ra ńgbà yẹn. Àmọ́ kò ju bí oṣù 2 after ìgbà tí mo bẹ̀rẹ̀ náà, tí Ọlọ́run ti ṣe ìyanu tí mo ti rí àwọn èèyàn tá ti kóra wa jọ láti máa fi ṣe àti jẹ́ band.
Kí lẹ ti wá rí ìrírí yín nípa àwọn ọmọ ẹgbẹ́ àti iṣẹ́ ìránṣẹ́?
Nípa àwọn ọmọ ẹgbẹ́. Tí Ọlọ́run bá ti wà nípa tèèyàn, kò sí nǹkan tí Òun náà ni mo fi máa ń pe Ọlọ́run ní ọba tó máa ń ran ni lọ́wọ́ láì wo tọjọ́ orí èèyàn, láì wo ti ipò èèyàn.
Ó ṣòro.
Tó bá fẹ́ rán èèyàn lọ́wọ́, á kàn ṣá máa rán lọ́wọ́ pé bó ṣe máa darí àwọn ọmọ yìí, ìwà tó wà lọ́wọ́ A ó máa yàtọ̀ sí èlé tó wà lọ́wọ́ B.
Bẹ́ẹ̀ni.
Ìwà tó wà lọ́wọ́ C. So oríṣiríṣi ìwà láàárín wọn, oríṣiríṣi ìṣesí tó jẹ́ pé mo mọ̀ pé lágbájá báyìí, nǹkan báyìí ló lè ṣe. Eléyìí, nǹkan báyìí ló lè ṣe. So Ọlọ́run ní fún mi lóore ọ̀fẹ́ láti rí àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn láàárín wọn. Then láti mọ̀ bí màá ṣe rìn sí láàárín wọn. So pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ṣá.
Olúwa ṣeun. Olúwa túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú ẹ̀ síwájú sí i.
Àmín Jésù. Àmín.
Ẹ tí a bá ń sọ pé iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ orin ẹ̀mí, ṣé ẹ̀yin wò pé iṣẹ́ tó yẹ kí tí èèyàn lè jókòó tì ni?
Iṣẹ́ orin ẹ̀mí tí lóòótọ́, àwa tí à ń kọ orin ẹ̀mí, ó, ẹ̀ mọ̀ pé iṣẹ́ pé oríṣiríṣi ná. Then oníkálukú mọ nǹkan tí òun wá tó fi ń ṣe. Ẹ̀hẹn, ẹni tí Ọlọ́run bá yàn, tí Ọlọ́run bá fi lé lọ́wọ́ pé nǹkan báyìí ni kó ṣe, má kúrò níbẹ̀. Tó bá jẹ́ pé bí iṣẹ́ orin ẹ̀mí tí mò ń ṣe pé Ọlọ́run ní tó bá kan nípa fún mi pé lóòótọ́ kò ní kí èèyàn má ṣiṣẹ́ mi. Iṣẹ́ orin ẹ̀mí ò ní kí èèyàn má ṣiṣẹ́ mi. Ààyè èèyàn máa create ààyè fúnra ẹ̀ láti ti ṣe iṣẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
So èèyàn lè ṣiṣẹ́ mi nínú iṣẹ́ orin ẹ̀mí. Èèyàn dẹ̀ lè jókòó tí tó bá jẹ́ pé nǹkan tó Ọlọ́run bá sọ nìyẹn. Because pé má ṣe nǹkan mi o.
Pé má ṣe nǹkan mi o, ó ní kó jókòó tí o.
So èèyàn lè jókòó tí.
Mo rí pé ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn dáadáa pé okay.
Ṣùgbọ́n ṣùgbọ́n ààyè wà láti ṣiṣẹ́ mi. Mo ṣe orin ẹ̀mí.
Ẹ ṣé, ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ká sáré sọ̀rọ̀ díẹ̀ dé bẹ́ẹ̀ torí àsìkò wa ti ń sáré báyìí. Ẹ ní ẹ tún ń ṣiṣẹ́ fashion designer, ẹ ní ẹ tún ń ta òògùn, àbí? Ẹ tẹ̀ sọ pé accounting lẹ lọ read ní ilé ìwé, Ah, gbogbo ẹ̀ ti takora wọn.
Bẹ́ẹ̀ ni mà.
Kí lẹ ṣe bá ara yín nídìí iṣẹ́ ògùn? Kí lẹ ṣe bá ara yín nídìí iṣẹ́ tailor? Ká fi àbọ̀ ìṣẹ́jú ìṣẹ́jú sọ̀rọ̀ nípa wọn.
Nǹkan tí mo ṣe bára mi nídìí iṣẹ́ ògùn, iṣẹ́ tó máa ń wù mí láti ilẹ̀ pé àti bá máa lọ sí school o, nǹkan tí màá ṣe ni pé, mo máa lọ ṣe, mo fẹ́, I want to be a nurse. Nǹkan tá a máa ń sọ, tó dẹ̀ jẹ́ pé àwọn òbí mi náà wò pé, iṣẹ́ tí mo fẹ́ kó lọ ṣe, iṣẹ́ nurse ni mo fẹ́ kó lọ ṣe. So year yẹn tí mo parí ní secondary school, tí mo process láti lọ sí school of nursing. So ẹni tó bá wa ṣe ń gbà yẹn, tó ń bá wa ṣe processing yẹn, so ó ṣà ní nǹkan tó ṣẹlẹ̀, kíní yẹn ò wà successful. Mo wá wò pé tí ó bá wà successful kò sí wàhálà. Kí n lọ máa kọ́ iṣẹ́ òògùn lọ fi dá ọdún kejì, ọdún tó bá tẹ̀lé ọdún yẹn láti fi process ẹ̀. So èmi náà ti mọ̀ díẹ̀ nípa Nípa iṣẹ́ òògùn.
iṣẹ́ òògùn.
So tí mo bá dé school, Ó máa lè rọrùn fún mi.
A lè rọrùn.
Àmọ́ ìgbà tí nǹkan tí mo ní mò ń rí, torí rírò ní tènìyàn. Nǹkan tí èmi rò nìyẹn, ṣíṣe ní tọlọ́run ọba.
Bẹ́ẹ̀ ni, ṣíṣe ní tọlọ́run ọba.
Pé kò ń ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí n lọ ṣe ní iṣẹ́ nurse. So òun ló jẹ́ kí n tún wò pé, kí n má bá rìn ní ọ̀nà tí Ọlọ́run ò kọ mọ́ mi. So àmọ́ iṣẹ́ tailor, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi kì í fẹ́ kí time tí mo bá ní kó waste. Mi ò fẹ́ kó waste. Iṣẹ́ tailor yìí gan, mò ń ṣiṣẹ́ oṣù náà lọ́wọ́ nígbà tí mo kọ́. So iṣẹ́ oṣù tí mo dẹ̀ ń ṣe yẹn, mò ń wò pé, ibi tí mo ti ń ṣiṣẹ́ nígbà yẹn, ààyè wà fún mi láti sọ fún ọ̀gá mi pé, mo fẹ́ close lóye ní time báyìí. Kí n lọ, kí n ṣe, mo wá wò pé, gbogbo time tí èmi náà ń waste yìí, kí èmi náà fi wá nǹkan, at least kí n sá wá nǹkan ṣe.
Lọ kọ́ṣẹ́. Ẹ fi ṣe nǹkan fi.
So tó bá ṣà ti ń dàbí 2 tí mo rí pé iṣẹ́ ò pọ̀, màá ti lọ bá ọ̀gá mi, mo fẹ́ lọ ṣe nǹkan báyìí. Mo dẹ̀ léèyàn kan náà tó ń ṣe tailor yẹn náà tó jẹ́ pé a jọ wà ní compound kan náà ni. So nǹkan tó jẹ́ kó yá mi lára gan nìyẹn. Nǹkan tó jẹ́ kó yá mi lára nìyẹn. So wọ́n ṣà ní kí n máa wá. Mo dẹ̀ máa ń gbàyè ibi iṣẹ́, màá dẹ̀ lọ títí tí mo fi kọ́ iṣẹ́ yẹn ní ọdún kan tí mo fi kọ́ tán lọ́dọ̀ ẹni yẹn.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Èmi máa ń fẹ́ràn tí n bá rí obìnrin tí wọ́n máa ń ṣe takuntakun. Irú àlejò mi báyìí, ọ̀dọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n ń ṣe ribiribi torí pé kò ṣe é dúró wò. Ọ̀pọ̀lọpọ̀ bíi tí yín báyìí tí wọ́n jọ̀dọ̀, wọ́n á dẹ̀ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Wọ́n á máa bá bọ̀dá, "Bọ̀dá ẹ dẹ̀ fún mi ₦1, bọ̀dá ẹ dẹ̀ fún mi ₦20, bọ̀dá ẹ dẹ̀ fún mi 10 kobo." Ṣùgbọ́n tí ẹ bá ti gbìyànjú láti lè sọ ọ̀kan di èjì, kò ní sí gbogbo yẹn, kò tí ẹ sẹ́ni tó máa fi yín ṣakọgbà pàápàá. Ẹ̀yin gan tún máa máa fún bọ̀dá, kò wá tán. Àbí irú sister mi báyìí? Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, síwájú síwájú sí i.
Àmín Jésù.
Ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ká máa fi lè yẹn náà dágbére lórí ètò léni. Iṣẹ́ tailor, ṣé ẹ̀yin náà ẹ ti ń fi ṣiṣẹ́, àwọn èèyàn ń sanwó díẹ̀díẹ̀ díẹ̀?
Bẹ́ẹ̀ ni, mò ń ṣe díẹ̀díẹ̀ díẹ̀. Bó ti jẹ́ pé tí n bá kúrò níbi iṣẹ́ ń gbà mí, iṣẹ́ tí mo bá nílẹ̀ máa
Ẹ sáré ṣe, àwọn èèyàn sanwó, ẹ̀ ń ṣe iṣẹ́, ẹ̀ ń gbowó oṣù, ẹ sì tún ń ṣe iṣẹ́ tara ti yín. Ẹ wá ń pé, onítọ̀hún ò ní bẹ́gbẹ́ pé, á bẹ́gbẹ́ pé, àáà, báwo ni ò ṣe ní bẹ́gbẹ́ pé tí èèyàn ò bá ti ṣọlẹ, ọmọ ọ̀lẹ nìkan ni ààyè ò gbà. Ẹ kú iṣẹ́ takuntakun. Kí ni ká máa retí nídìí iṣẹ́ orin ẹ̀mí báyìí, sister mi? Kí ni ká máa retí? Àbí ọdún yìí ni ká ṣe máa gbé jó lọ? Ọdún yìí.
Bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé mẹ́ta ló ti wà nílẹ̀. But ìkẹta ò tí jáde.
Kò tí Kí làkórí ẹ̀?
So ìkẹta yẹn ni Olùṣọ́ àgùntàn mi.
Ẹ ṣàkórí ẹ̀ ni. Olùṣọ́ àgùntàn mi. Ó dáa, ìyẹn náà ni ká máa retí ní kò pẹ́ kò pẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dáa. Ọlọ́run á ṣe ní rọrùn.
Àmín
Ọlọ́run á ṣe ní rọrùn. Ẹ jẹ́ á máa fi eléyìí náà dágbére lórí ètò léni. Ẹ jẹ́ á máa fi dágbére. Ẹ bá mi gba àwọn bóyá olórin ẹ̀mí akẹgbẹ́ tí yín ní àmọ̀ràn díẹ̀díẹ̀, bí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lókè bí ẹgbẹ́ tí yín báyìí, tàbí àwọn tó ti wà lókè lẹ fẹ́ gbà wọ́n lámọ̀ràn. Ẹ ṣá bá mi gba àwọn olórin ẹ̀mí lámọ̀ràn.
Àwọn olórin ẹ̀mí tó ṣẹ̀ ń bọ̀ báyìí bí tèmi, àmọ̀ràn mi fún wọn ni wípé kán ní sùúrù, kán dẹ̀ sún mọ́ Ọlọ́run, Kán máa gbàdúrà. Kán dẹ̀ tẹpá mọ́ nǹkan tó bá ń ṣe. Nǹkan tó èèyàn bá fẹ́ ṣe kó ṣe tọkàntọkàn. Ẹ̀yàn kan dẹ̀ máa wò pé torí pé àwọn ò tí ì ní owó lọ́wọ́, àbí torí ìdojúkọ táwọn, Ẹ̀hẹn, àbí torí àdojúkọ, àwọn àdojúkọ táwọn ń rí ǹsìn.
Àwọn ò tí ì blow.
Kán má wo, àwọn Yorùbá ní pé ẹni tí èèyàn bá fẹ́ bá nájà, lèèyàn máa ń wo, èèyàn kì í wo ariwo tó wà ní, ẹ̀hẹn. So kán ní sùúrù, kán dẹ̀ ní ìtẹríba fún àwọn tó ti bá ń bẹ̀. Because tí èèyàn ò bá ní ìtẹríba, èèyàn ò lè gòkè. So kò sí náà ni, èèyàn máa ní ìtẹríba, èèyàn, Ọlọ́run ò lè wá láti wá rán èèyàn lọ́wọ́. Èèyàn kan ló máa rán sí èèyàn.
Ló máa rán.
Àwọn, àwa dẹ̀ lélẹ̀ àmọ́ ẹni tó Ọlọ́run máa rán.
Bẹ́ẹ̀ni.
So òun ló fi yẹ tó jẹ́ pé àwọn tó wà níwájú wa, ká máa pọ́n wọn lé, ká máa fún wọn ní iyì tí wọn, bẹ́ẹ̀ ni, ká máa fún wọn lọ́wọ́ tí wọn.
Ká mú sùúrù fún wọn. Ọ̀wọ̀. Ẹ ṣeun gan ni àlejò wa, ẹ ṣé. Torí pé àti ẹ pè yín, ẹ ti ẹ dẹ̀ jẹ́ wa, ẹ ṣé gan ni. Láti ilé iṣẹ́ tí wọ́n ń ṣe Nito detergent, wọ́n máa ní ká fún yín wípé ẹ kú rìn.
Ẹ ṣé máa o. Ilé iṣẹ́ Nito Detergent.
Nito Detergent.
Ọlọ́run á máa gbé ọwọ́ wọn sókè.
Àmín Ọlọ́run.
Iṣẹ́ yín máa máa lọ òkè sí ni, kò ní wálẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run tó dẹ̀ ń tì wọ́n lẹ́yìn náà kò ní padà lẹ́yìn wọn.
Àmín. Ilé iṣẹ́ Kaftan Television kọ́ ẹ ní kí wa náà.
Ilé iṣẹ́ Kaftan Television.
Kaftan Television Yorùbá.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Ọlọ́run máa máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín.
Agbára láti ṣe ju bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ, Ọlọ́run máa fi fún yín.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á dẹ̀ fààyè gba ilé iṣẹ́ tẹlifíṣàn yìí láti gòkè. Ó máa gòkè jẹ́lé lọ.
Àmín, àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun, a dúpẹ́. Bá ń sọ bí táwọn ará ilé àti bá yín pàdé, gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀, gbogbo Facebook yín, ẹ̀rọ ayélujára yín pátápátá.
Facebook, lórí Facebook, Facebook Monísọ́lá Aláyọ̀, Instagram Monísọ́lá Aláyọ̀, YouTube náà Monísọ́lá Aláyọ̀, TikTok Monísọ́lá Aláyọ̀.
Monísọ́lá Aláyọ̀. Gbogbo ibi tí ẹ ti bá àlejò wa pàdé lénìí náà ni wọ́n ti ṣàlàyé fún yín. Monísọ́lá Aláyọ̀. Ẹ lọ tẹ̀lé wọn lórí gbogbo social media handles wọn. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá wọn sọ, ẹ ṣáà ti tàtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Gbogbo ẹ̀ wọ́n á rí, wọ́n á sì dá yín lóhùn. Sister mi, ẹ máa ronú sí orin kékeré kan tẹ́ fi dágbére tán fún wa fún ààbọ̀ ìṣẹ́jú. Kì í dùn kó pọ̀, ṣókí báyìí òun náà ni ọbẹ̀ oge. Gbogbo yín tí a jọ ṣètò lénìí, gbogbo yín náà la kí pé ẹ ṣeun gan ni. Tí ẹ tún fi àyè sílẹ̀ díẹ̀ fún wa láti jọ ṣe tètè ní. Ẹ ti mọ̀ pé láìsí ẹ̀yin kò sí àwa tí mo ti máa ń wí náà nìyẹn. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́, aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá èmi sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé ni. Gbogbo social media handles mi, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tà sì máa fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé màá sọ pé ire àtayọ̀ láti pàdé lóòrọ̀ ọ̀la. Ó yá, sister mi, ẹ gbé ohùn yẹn lẹ̀.
Ọdún yìí o, ọdún ayọ̀ mi ni.
Gẹ̀gẹ́gẹ́.
Ọdún yìí o, ọdún ògo mi. Ọdún yìí á tù mí lára. Ọdún yìí á tù mí lára. Ọdún yìí o, ọdún ayọ̀ mi ni.
Ìwọ ńkọ́?
Ọdún yìí o, ọdún ògo mi. Ọdún yìí á tù mí lára. Ọdún yìí á tù mí lára.
Ọdún yìí o,
ọdún ayọ̀
mi ni. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé, ọdún ayọ̀ wa ni láṣẹ Ọlọ́run ọba. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan